Ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn aṣíwájú ìran Yorùbá ní Olóògbé Jeremiah Oyeniyi Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ìyún ẹgbẹ́ Afẹ́nifẹ́re igun ti Olóyè Ayọ̀ Adébánjọ, wọ́n mà ti sọ̀rọ̀, wọ́n ti tú àṣírí lórí ìdí tí wọ́n fi máa ń tako Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọn kò fi gba tiẹ̀, tí wọ́n sì ní kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o, láti nǹkan bíi 20 ọdún sẹ́yìn làwọn ti ń tako bàbá náà. Ẹ rántí wípé ní àsìkò ètò ìdìbò ọdún tó ń bọ̀ tó kọjá, lásìkò tí ètò ìdìbò náà ń bọ̀, ní ẹgbẹ́ Afẹ́nifẹ́re ló máa pín sí méjì, nígbà tí àwọn olóyè Ayọ̀ Adébánjọ tí wọ́n ní àwọn ò ní ṣàtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti di ààrẹ, tí wọ́n ní ọmọ Ìgbò tó tún jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, ìyẹn Ọ̀gbẹ́ni Peter Gregory Obi, làwọn yóò ṣàtìlẹ́yìn fún. Ìní ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí olórí wọn tẹ́lẹ̀, Olóyè Reuben Fásọ̀rántì, tó jẹ́ olórí tí wọ́n lọ́ọ́ máa yarí wípé ọmọ ẹni kì í ṣe ìdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíín, àti pé tẹnitẹni báyìí tèkísà ń tà tán ni làwọn yóò fọ̀rọ̀ ṣe. Tinubu ọmọ Yorùbá làwọn yóò dúró tì. Eléyìí ló sì fa ìyapa nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí igun méjèèjì tó fi lọ lọ́tọ̀ọ̀tọ̀, tó wá di pé igun Adébánjọ àti igun Fásọ̀rántì ló wà báyìí. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀ lórí tẹlifíṣàn Arise lọ́sẹ̀ tá a wà nú ẹ̀ yìí, agbẹnusọ igun ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí Olóyè Ayọ̀ Adébánjọ, Ọ̀gbẹ́ni Justice Fálóyè, ó mà ti sọ̀rọ̀ pé àwọn òṣẹ̀ṣẹ̀ máa tako Tinubu báyìí o, nítorí pé láti nǹkan bíi 20 ọdún sẹ́yìn tàbí jù bẹ́ẹ̀ lọ làwọn ti ń takò ó. Wọ́n ní Tinubu kò ṣẹ̀ṣẹ̀ máa fayé ní àwọn ọmọ Nàìjíríà lára. Wọ́n ní ìdí táwọn sì fi kórìíra, táwọn fi kórìíra ìjọba ẹ̀, táwọn fi máa ń takò ní wípé kò síjọba tó ṣe báyìí, ó máa ń fi ayé ní àwọn èèyàn lára ni. Ó níjọba ẹ̀ kò fayé ní rọ mẹ̀kúnnù lọ́rùn rí. Wọ́n nígbà tó wà lẹ́kọ̀ọ́ náà, wọ́n ní bó ṣe ń ṣe náà lélẹ́yìí. Wọ́n ní gbogbo àwọn òfin tó gbé jáde ńgbà náà, òfin másùmátọ̀ tí yóò fàyè ní àwọn ará Èkó lọ́rùn lára ni. Òun láti gbà yẹn làwọn tí ń takò ó. Wọ́n ní ṣàìmọ̀ wípé ọmọlẹ́yìn Awólọ́wọ̀ làwọn, ẹni tó bá sì jọmọlẹ́yìn Awólọ́wọ̀ gbọ́dọ̀ máa ṣòdodo, ó gbọ́dọ̀ wá bí ayé yóò ṣe máa rọ mẹ̀kúnnù lọ́rùn gẹ́gẹ́ bí bàbá àwọn ṣe fi kọ́ àwọn ni. Ó ní eléyìí ni Tinubu ò dúró fún. Ó ní Tinubu jìnnà sí ọmọlẹ́yìn Awólọ́wọ̀ gidigidi, nítorí pé n tó tako ohun táwólọ́wọ̀ ń ṣe àti n tó sọ ló máa ń ṣe láyé ẹ̀. Wọ́n ní ìdí eléyìí làwọn fi máa ń takò ó. Wọ́n ní gbogbo bó ṣe dẹ ṣe lẹ́kọ̀ọ́ tí ara ní àwọn èèyàn, iná ló tún gbé wọ Nàìjíríà, tó sì láwọn òsì lẹ́yìn alábòsí táwọn yóò wá máa fọ̀rọ̀ ẹ̀yà, táwọn yóò fi máa bójú máa bo nǹkan tí ò dára mọ́lẹ̀. Wọ́n ní ìdí èyí làwọn fi wá ń takò ó. Kódà Justice Fálóyè tó tú àṣírí pé lóòótọ́ àwọn kì í ṣẹgbẹ́ òṣèlú, ṣùgbọ́n tó ní láìpẹ́ yìí ó ṣeé ṣe káwọn dá ẹgbẹ́ òṣèlú sílẹ̀ àbí káwọn lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú kan láti wá àtúnṣe sí bí orílẹ̀-èdè ṣe rí lásìkò yìí, àbí tí Bọ́lá Tinubu ó ṣe bà Nàìjíríà jẹ́ lójú tàwọn.